Wọ́n ń ṣe ọṣẹ́ burúkú fún wọn lọ́wọ́ lẹ́kìtì. A dẹ̀ ń sọ fún wa wípé ọmọ Yorùbá, ẹ má sùn. Kíní yìí kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ó ti dé already. Àwọn people ti wà round wa, wọ́n ti yí wa po. Ìgbà tèmi àti yín ẹ̀hẹ́ òun nìyí. Kíní lélẹ̀ ti ṣẹlẹ̀, Adamawa State, òun mo sì fi ṣe program. Adamawa State, Adamawa State lélẹ̀ sì ti ṣẹlẹ̀ ní on the 27. Wọ́n lọ pa àwọn kan lọ́n the 26, wọ́n lọ pa àwọn kan lọ́n the 27. AIT News ló gbé live video ní o, kò ń ṣe audio, kò ń ṣe write up. Ẹ bá mi tap, ẹ bá mi tap, because tá a bá ń sọ fún àwọn èèyàn, especially tọ́wọ́ ẹlòmíì bá rí pé à write up lẹ́ ń kà fún wa bí news, wọ́n á máa ní fake news. N tó máa sọ nìyẹn, wọ́n á ní fake news ni, wọn ò ní gbà yín gbọ́ láti bí sí ibẹ̀ yẹn. But eléyìí sì, AIT News ló gbé. Adamawa ló ti ṣẹlẹ̀. Ọ̀tọ̀ làwọn tó lọ pa ní Borno, ọ̀tọ̀ làwọn tí wọ́n pa ní Adamawa State. Nísìn báyìí sìn, Èkìtì State ń gbóná fẹli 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 lọ́wọ́lọ́wọ́ bá. Bó ṣe ń sọ nínú program yẹn, mo ní ta ló tún mọ ibi tó máa lọ, ta ló tún mọ ibi táwọn people máa tún yà sí? Ẹ̀yin èèyàn, ìjọba Nàìjíríà gbogbo lápàyàn. Let's say the reality. Tá a bá sòótọ́ àákù, tá a bá sòótọ́ àákù. Ìyàtọ̀ wá wà nínú ikú méjèèjì. Ikú kan wà, wá jẹ̀bi láyé, wá tún lọ jẹ̀bi lọ́run tó bá ti sòótítọ́. Ikú kan wà, tó bá sọ òtítọ́, àwọn èèyàn lè dá ẹ ní ẹ̀bi nínú ayé, ṣùgbọ́n ọba tó dá ẹ máa ṣe kí ni? Ó máa wẹ́kọ̀ ọmọ ẹ wá bọ́ sínú ayọ̀ olùgbàlà ẹ. Wọ́n á sọ fún ẹ pé káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere. Ikú gidi nìyẹn o, ikú tó ní jẹ̀bi nìyẹn o. Kí ló olúwo wá sóòótọ́ fún? Ṣé wá rí ibẹ̀ yẹn, ọ̀run tá à ń sọ nípa èyí, èèyàn tó bá sọ fún yín pé kò sọ̀run, ẹ ṣáà jẹ́ kó máa sọ títí wọn. Ibi tí a kò ní kú mọ́ títí ayérayé, tá a máa ti wà nínú ayọ̀ ńlá, tí kò sí wípé mi ò ní Sunday, mi ò ní Monday, ojoojúmọ́ lọ́jọ́ ọṣẹ́ bíi ti Lady K. Àwọn kan ti wá ṣọ́ọ̀bù mi lẹ́ni Sunday, Lady K jẹ́ wo lẹ fi sinmi? Mo ní kò ní jọ, kò sì ní jọ́ ní tòótọ́. Gbogbo ọjọ́ kí n máa síkì lọ kùjẹkùjẹ, tí n bá dé ṣọ́ọ̀bù yìí, mi ò gbádùn. Ṣùgbọ́n ìjọba ọ̀run kò sí pò ń ṣiṣẹ́ àṣekárakára. Tó bá sòótọ́, ẹ jẹ́ ká sọ òtítọ́. Nàìjíríà government gangan ló ń pa wá, àwọn gangan lápàyàn, because àtijọ́ táwọn people ti ń pa wọ́n Nàìjíríà, táwọn Nàìjíríà government láwọn ń ṣiṣẹ́, a rí wípé ó reduce. Yes or no? Mo lọ sí Twitter láàárọ̀ yìí, mo rí news kan lórí Twitter. Wọ́n jẹ́ kó yé wa nínú news yẹn, news ni o, kì í ṣe audio, kò ṣe kí ni o, fídíò ni o. Wọ́n láwọn Boko Haram tó wà ní Nàìjíríà, they are more than 30,000. Tí ẹ bá fẹ́ gbọ́, màá gbé wá fún yín bí a kì í play ẹ̀kẹ́ gbọ́ fídíò yẹn. Mo keep ẹ̀ pé màá fi ṣe program mi later, láì tí mọ̀ wípé wọ́n ti ń pa wọ́n ní ilẹ̀ Yorùbá ti tèmi, láì tí mọ̀ pé in next few minutes màá gbọ́ pé wọ́n ti pa wọ́n lẹ́kìtì. Àwọn tó ti lọ bíṣẹ́ látàárọ̀ tó wọlé sùn lálẹ́ ìsìn, Boko Haram ti lọ pa wọ́n lẹ́kìtì. Lẹ́yìn Èkìtì, ibo lẹ́túmọ̀ táwọn people máa lọ lọ́la? Tí wọ́n bá sọ fún àwọn ará Èkìtì ní àárọ̀ èní Tuesday 28 of kí lọ́lọ́run jẹ́, 28 of April yìí, 2026, tó bá sọ fún àwọn ará Èkìtì ní àárọ̀ wípé tó bá dẹ̀ máa di lálẹ́ o, ẹ máa ṣọ̀fọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yín o, àwọn kan máa di aláàbò ara gbé, because kò sọ́gbọ́n, a máa rí àwọn tó ti fìbọn já lẹ́sẹ̀ àbí já apá wọn dànù. Tó bá sọ bẹ́ẹ̀ fún wọn ní Èkìtì ní àárọ̀ èní yìí, wọ́n máa jiyàn o wípé Ọlọ́run ò ní jẹ́ ká rírò ẹ̀. Ẹ má ṣeré kéré, ẹ má ṣe gbá ń tó máa sọ nìyẹn o. Òun ló yẹ kí èmi àti yín, ẹ̀yin tẹ́ ẹ wọ́ mi, tẹ́ ẹ lórí ọ̀fẹ́ àti àǹfààní àti máa gbọ́ mi, òun ló yẹ kí a fi máa ṣe kí ni, ká fi prepare ara wa sílẹ̀ wípé kò sí ẹni tó mọ ibi táwọn people tún ń bọ̀. Òun ló yẹ ká fi ṣe kí ni, ká fi wá wòrò kò fi ṣàdá wípé kò sí ẹni tó mọ ibi táwọn people ń bọ̀. Ẹlòmíín sìn kò gbọ́ pé wọ́n lọ pa wọ́n níbì kan lánàá, kò gbọ́ pé pa wọ́n níbì kan jẹta, ṣùgbọ́n tó bá gbọ́ wípé wọ́n ṣòkú àtòbò lórí social media, ó máa rí yẹn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá gbọ́ wípé kinní kan ṣẹlẹ́dẹ̀ nípàkọ́ lórí Facebook, YouTube, Twitter, ó máa rí yẹn. Ṣùgbọ́n èyí tó máa save ẹ̀mí ẹ̀ àtẹ̀mí àwọn ẹbí ẹ̀, Ò ní gbọ́ yẹn. Wọ́n pa wọ́n lọ́wọ́ lẹ́kìtì báyìí sí i. Ìjẹ́ ti rí lórí newspaper? Ìjẹ́ ti gbọ́? Emergency news, emergency news o, Èkìtì is on fire. Ṣe ti gbọ́ lórí social media lálẹ́ yìí sí? Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́? Ẹ sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ sáré play fídíò Bàbá Èkìtì fún wa. Ẹ bá ń sí ẹ, ẹ bá ń sí ẹ sí ẹ. Yorùbá ti sùn. Ẹ gbọ́ mi, Yorùbá don sleep, a ti sùn. Ó yá, Bàbá Èkìtì, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Ẹ kalẹ́.
Ẹ bá gbọ́ lọ. Iṣẹ́ mi pọ̀.
Àkúdédé wòyí O.
Ẹ I have a lot of work to do.
Ìròyìn ní yàjóyàjó. Bandit ti wọ Èkìtì o. Wọ́n ń pè mí lálẹ́ now ní ìlú kan tá à ń pè ní Ẹ̀dá Oníyọ̀. Wọ́n láwọn bandit yẹn ti gba Òbó wọlé, Òbó Ayégúnlẹ̀. Òbó Ayégúnlẹ̀ yẹn wà ní Kogi.
Vitamin C cream.
Ṣé Kogi àbí Kwara State? Yes, Kwara State. Láti Kwara náà ti wá.
Eléyìí tún ti fẹ́. Oh my God.
Wọ́n ti wọlé.
Kágò yóò ṣe dáadáa o.
Kí ni ẹ àwọn èèyàn tí bàbá ṣe rí àwọn tí ìbọn bá rèé?
Wọ́n ń ṣọ̀ wọn o, wọ́n ń ṣọ̀ wọn. Jẹ́ kébì náà ṣọ̀ wọn fún yín o. Kẹ́ wo ẹ̀jẹ̀ ṣẹ́rí.
Àwọn tí ìbọn bá rèé. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lálẹ́ ni o.
Ṣẹ́rí báyìí.
Alẹ́ ni o, lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí ní Ẹ̀dá Oníyọ̀ lẹ́kìtì State, wọ́n yan ìbọn burúkú ń bẹ̀ wọ́n láwọn bandit yẹn ló wọlé.
Pẹ̀lú bó ṣe fi Ó tún fọ́nà.
Láfi ní pé ẹ má jẹ́ ká fọ̀rọ̀ ara wa jáfara o. Ṣe rí ẹni tí ìbọn bá lélẹ́yìí o? Wọ́n dẹ̀ ni wọ́n ti kó àwọn kan lọ ṣọ́ọ̀ṣì náà ti lọ ká wọn mọ́ o. Church ṣe ń wo èní 28. Àwọn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, wọ́n ti wọlé láti Kwara State. Òbó Ayégúnlẹ̀ ní Kwara State náà gbà wọlé. Òun lélẹ́yìí o, Òbó Ayégúnlẹ̀ ní Kwara State.
Ẹ ṣáà gbọ́ bẹ́ẹ̀ tí ẹ rí wẹ́.
Òbó Ayégúnlẹ̀ ní Kwara State.
Má bínú. Ó yẹ kí n máa ṣó yín, but mo níṣẹ́.
Wọ́n ti gbabẹ̀ wọlé sí Èkìtì State. Ẹ̀yin olórí wa lẹ́kìtì, gómìnà Èkìtì, à ń sọ fún yín pé bí ẹ ti káràmásìkí ọ̀rọ̀ òṣèlú, ẹ káràmásìkí ọ̀rọ̀ àwọn ará ẹ̀mí àwọn aráàlú.
Níbo?
Ọlọ́mọdé yìí ó kú ni o. Ṣé ń gbọ́?
Jẹ́ kọ́ ní pì.
Ṣé ń wo ẹ̀jẹ̀? Ṣé ń gbọ́? Alẹ́ yìí nìyẹn o. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lálẹ́ yìí ni o. Ẹni tí ìbọn bà lálẹ́ yìí nìyẹn. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Èkìtì State. Wọ́n ti wọ Èkìtì again láti Kwara State. Ṣé wọn pa àwọn ọmọ Kwara State ń pariwo látijọ́ yìí, táwọn youth wọn tán bẹ́ síta tán sọ̀rọ̀? Bandit ti wọ Èkìtì State o. Wọ́n ti gba Òbó Ayégúnlẹ̀. Òbó Ayégúnlẹ̀ yẹn wà ní Kwara.
Ah, tí ò sí, ẹ jọ̀ọ́, má bínú, ẹ jẹ́ n gbé kọ ọkọ mi ló ń pè mí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Hold on, hold on dear, hold on. Yes, no mic mi. Ó yá, mo gbọ́ ẹ. Nílé, nobody, kò sí anybody lé. Ah, má bínú, mi ìṣe wá gbó ni mo wà lórí program. Mi ìwà gbó mi bá ti wẹ́ pé kò séèyàn kan lé.
Òbó Ayégúnlẹ̀ a lè gbé lára yẹ kì í ṣe pé a lè gbé.
Ẹ yá máa gbádùn Bàbá Èkìtì lọ.
Local government ní Kwara State.
Ẹ bá wa ṣí ètò, ẹ dún láìfọ àwọn èèyàn yín.
Wọ́n ti wọlé o.
Ẹ bá wa pín ètò yìí síta. Àwọn kan ti sùn Nàìjíríà sí, wọn ò mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Nàìjíríà, ẹ tètè já wọn sí wípé wọ́n ti pa wọ́n lẹ́kìtì. Kò sẹ́ni tó mọbi tó kàn lọ́la. Ẹ rọra sà, ẹ máa wọlé bọ̀. Mo busy, but yóò ní kí n máa attend sí i.
Ẹ yẹ ó dọ̀, ẹ jẹ́ kí n mute, ẹ jẹ́ mute mic mi. Mo wà TikTok, Facebook, YouTube, gbogbo ẹ̀ mo wà papọ̀ báyìí. Ẹ ṣeun sir.
So màá kọ́ yín nìyẹn.
Ẹ kọ́ mi, máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe máa lo iṣẹ́ yẹn fún mi. Okay sir, you welcome. Ẹ bá mi pín ètò, ẹ bá mi share, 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 share. Ẹlòmíì ti sùn, kò mọ̀ pé kókó ṣẹlẹ̀, kò mọ̀ wípé anything. Ẹ ṣáà ti ń gbọ́ mi padà? Ṣe ti ń gbọ́ mi? Ṣe ti ń gbọ́ mi padà? Ẹlòmíì ò mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ báyìí, wọ́n ti sùn. Lára àwọn tí ìbọn bá ń sìn, a máa rí ẹlòmíì tó jẹ́ wípé àti ojú oorun. Ẹjọ́ tó wọ́n lọ, ẹ jẹ́ kí wọ́n máa kó àwọn ọmọ ìlọlé. Àwọn ọmọ kan ti sùn sí store. Mo wà lórí live, mo wà lórí live. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mi ì fẹ́ kẹ́ gbóhùn àwọn ọmọ yẹn. Àwọn tí TikTok dẹ̀ ti gbóhùn wọn, ìyẹn sì dájú Facebook lọ. Now, ẹlòmíì ti sùn, kò mọ̀ pé there is fire on the mountain ní Nàìjíríà báyìí. Ẹ̀ẹ́dẹ̀ ní rí governor kankan lọ́la kọ́ wá address issue tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo wọn máa dákẹ́ ni, as if kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Gbogbo wọn máa dákẹ́ bíi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tata, ẹ jí. Ọlọ́run ò ní jẹ́ ká fojú sunkún ara wa ká tó mọ̀ wípé ìlú kọ́ nílùú Nàìjíríà tá wà. Àwọn tó bá kú lálẹ́ ìsìn, àwọn ẹbí àti ará wa wá jókòó, wọn á máa ṣèdárò pé, "Ah, Sunday Igboho dẹ̀ pariwo Yorùbá nation o."
Èyí tó bá jẹ́ fans Lady K náà nínú wọn, àwọn náà pọ̀ pé, "Ah, Lady K ò dẹ̀ lè má fẹ́ fún o. Ah, Bàbá Èkìtì ò dẹ̀ lè má sọ̀rọ̀ o. Ọmọ ọdún kò dẹ̀ lè má pariwo o." Àṣé kínní máa kan àwọn náà? Àbí ṣé wọ́n ní sọ bẹ́ẹ̀? Ṣé wọn ò ní sọ bẹ́ẹ̀? Ẹ bá ń kọ sí comment section. Ó máa sọ bẹ́ẹ̀. Nígbà táwa wá ń pariwo yẹn, kí làwọn ṣe? Wọ́n dàgúnlá àgúnlá, kò kàn wọ́n. Àgúnlá, nothing dey happen. Àgúnlá, nothing dey sup. Something tí wá sup báyìí sìn. Ẹlòmíì tó bá jí láàárọ̀ ọ̀la, tó bá sọ fún wípé nǹkan báyìí ti ṣẹlẹ̀ ládùúgbò báyìí, kò ní padà sékìtì. Ṣẹ̀rí ìṣọwọ́ táwa ará Èkìtì máa fi sá lọ, ó máa ju ti Kwara State lọ. Ìgbà tí kinní ti ń bẹ̀rẹ̀ ní Kwara State ló yẹ kí gbogbo àwọn ọba wa ní ilẹ̀ Yorùbá pátápátá, ẹ bá mi tap, ẹ bá mi tap, ẹ bá mi tap. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ tap, no be by force. Ẹ ṣáà máa bá mi pe àwọn èèyàn yín tó bá wà ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Èkìtì, please check on them. Wọ́n ń pa wọ́n lẹ́kìtì lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, Boko Haram. Please check on your people. Ṣé wá rí ẹ̀yin tẹ̀tún wá sí lẹ́kìtì, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ má fọkàn sí pé Èkìtì nìkan ló máa ti ṣẹlẹ̀ o. Ẹ gbọ́ mi, kì í ṣe pé mo gbà ládùúrà, ṣùgbọ́n torí mo ti rí òye tí àwọn people fi operate nínú Nàìjíríà, iṣẹ́ tí wọ́n ń ṣe ni mo fi sọ fún wa wípé ẹ jẹ́ ká ní lọ́kàn níní wípé kì í ṣe Èkìtì nìkan ló máa ti ṣẹlẹ̀. Ká wá lọ fi pìpì ara wa, ká lọ fi gbáradì. Ìjọba Nàìjíríà gógó lápáyàn, àwọn ló sún wa dé ibi tá a dé yìí, àwọn ló fìyà jẹ wá. Tí ipá wọn ò bá ká Boko Haram, they should call for help. Ṣó dìgbà tí Boko Haram bá gba governor office? Abẹ́rẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Cameroon, ṣe ẹ kí lórúkọ ìlú tó ti gbà ló dà pé Mali, Mali yà. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ Mali, wọ́n ti pa chief of defence. Ìyẹn mo sì ní máa fi ṣe program lálẹ́ tẹ́lẹ̀. Chief of defence tí wọ́n ti pa. Ọkọ̀ ogun, aeroplane tí wọ́n fi ń jagun, Boko Haram ti gbà. Wọ́n gbà live and direct. Ẹ kú mọ̀ pé wèrè làwọn people. When they do something, they will do the video for people to see that àwọn ò ń ṣe ẹran rírọ̀. Kìdè ṣe pé àwọn people ní skúṣì lórí, kì í ṣe pé wọ́n ya wèrè, wọ́n ya wèrè, wọ́n lé. Àwọn ìjọba wa ló fún wọn láyọ̀yọ̀ tí wọ́n fi ríra wọn nírí wípé èèyàn làwọn, àwọn lè máa pa àwọn èèyàn nípakúpa. Tí ìjọba bá wá irinṣẹ́ tó tó irinṣẹ́ fún àwọn ọ̀dọ́, ẹjọ́ ṣé wọn ní fèsì wọn? Ẹ bá ń ṣí ètò ká máa gbọ́ Bàbá Èkìtì lọ, kí máa fọwọ́ kan tó ọjà mi. Iṣẹ́ mi pọ̀ gan o. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ o. Àwọn ọjà kan tún lè lè lọ. Ẹ̀yin ṣe wà báyìí. Ẹ bá ń sí ẹ, bá ń sí ẹ, bá ń sí ẹ, bá ń sí ẹ. Púpọ̀ jíjà nítorí òun lójú ikú. Àwọn èèyàn máa fi wò ó pé Lady K ṣọ́rọ̀ ẹ̀rí lélẹ̀. Yes, ẹ̀yin tẹ́ bá fẹ́ 24K gold is available. Ẹ má wọ̀ ẹ ṣàjẹ́ tó ọjà mi tán. Màá wá polówó gba àwọn cream ta ní fún yín. We have a lot of cream, a lot, a lot of beautiful, beautiful, fine, fine cream. Ẹ ó kún bíbà ẹ. Ẹ jẹ́ máa gbádùn Bàbá Èkìtì lọ. Ẹ àwọn ló wà lẹ́kìtì, àwọn ló mọ ohun tó ṣẹlẹ̀ ń lò wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí.
Láfi ní pé ẹ má já fọ̀rọ̀ ara wa jáfira. Mo ní sọ fún yín náà ni.
Ẹ bá ń sí, ẹ bá ń sí ẹ pé ìtọ́ síbẹ̀ wà. A sì máa gbọ́ Bàbá Èkìtì, a máa gbọ́ Bàbá Èkìtì. Ẹ bá ń pè, ẹ bá ń pè, ẹ bá ń pè, ẹ bá ń pè, ẹ bá ń pè kò sọ́kàn. Ó ti ṣẹlẹ̀ ooo. Gbà tó lúwẹ̀ẹ́ ń sunkún, tó lúwẹ̀ẹ́ ń ranjú, tó lúwẹ̀ẹ́ ń sọ wípé ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn, wọn dáhùn. Ṣé sì wá ní kí wọ́n máa sunkún bí egbére, kí máa ní mo pariwo pé wọ́n ti ń pa wọ́n o? Mo sọ́rí, èmi ò sunkún bí egbére o.
De avión. Así vienes a verme.
Bàbá Èkìtì la fẹ́ gbọ́, àwọn ló wà bẹ́ẹ̀. Ẹ àwọn ló máa sọ ṣàlàyé bóyá ìṣẹ̀lẹ̀ fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìròyìn yàjóyàjó, Boko Haram ti pa wọ́n lẹ́kìtì. Ó yá, ẹ ó yá, ó yá, yá.
Ẹ jẹ́ àwọn gbádùn bàbá Èkìtì lọ.
Bandit ti wọ Èkìtì State bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ẹ gbọ́ voice àwọn tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́.
Ẹ jẹ́ àwọn gbádùn bàbá Èkìtì lọ.
Wọ́n ti yíbọn látàárọ̀.
Níbọn.
Wọ́n ti bọ̀ bolẹ̀ ẹ̀ lọ ẹ̀ tó àwọn wọn ti fi náà wọ́n já ẹ̀.
Ṣé ń gbọ́?
Fáwọn. Àmì ìbọn ṣe dọ̀rẹ̀ bá lẹ́rẹ́ wọn ti sá lọ ni.
Ìbọn ń lọlẹ̀ ìgboro yín báyìí. Ìbọn ti lọlẹ̀ díẹ̀ àbí? Hello?
Ìbọn ti lọlẹ̀.
Àbọ̀yàn yẹn sápamọ́.
Ẹ̀yàn sápamọ́ ẹ̀ kan níbo ẹ̀ sápamọ́ láti wá sí kàn kan wá sápamọ́ kan wá sá lọ.
Wọ́n ti kàn kẹ́yà kọ̀ọ̀kan gbé.
Nǹkan sọ̀rọ̀ ẹ̀ wọ́n ti kó mi lọ. Wọ́n ti gbọ́ ni wọ́n ní ni o.
Wọ́n ti kó ọ̀nìyàn lọ.
Ó dìgbà tílẹ̀ bá mọ́kọ́ tó mọ iye èèyàn tó kó lọ.
Ọgbọ́n nìkan náà báyàn ní.
Ìbọn bá ẹran kan náà.
Àmọ́ láti di ọ̀la àtẹ̀tẹ̀ ò bá ń tàn báyìí.
Ṣẹ́yìn kì í ṣe wọ́n ní ìbọn báyàn. Àwọn tí ìbọn bá mọ́ kọ́ fi fídíò wọn hàn yín yẹn, kì í ṣe wọ́n ní ó ṣẹlẹ̀ ni.
Ẹ bá sì dọ̀là ó òru.
Àti gbọ́ lẹ́lẹ́ wọ́n ti kó yàn kan lọ.
Wọ́n ti kó ẹ̀kan lọ ẹ̀ka sì ní sùúrù ká gbọ́.
Wọ́n ti kó yàn kan lọ. Eré àtẹ̀kọ̀ náà rọ́ọ̀ṣì rẹ̀ lọ.
Ní ìbọn bá.
Àdúró bẹ́ẹ̀.
Ìyá ọmọdé ọ̀nì kọ́.
Wọ́n ti sápamọ́ ti kan wá sí lọ.
Ọ̀yà rí náà.
Àwọn kágò tó ṣìpọ̀ ọjà mi yìí máa fáìní wọn o.
Wá sí epo pamọ́.
Nígbà tí èyí ti gbọ́ kẹ́kọ̀ọ́ kan ṣòdì lẹ́yà.
Ah.
Ṣé ìgbà àjọ àrùn lè lọ?
Torí YouTube, ẹni tí ìbọn bá yẹ, wọ́n ti send picture sí mi. Kò tí ì kú o, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ti wẹ̀ ẹ́ látòkè dé. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí i. Mẹ́sàn-án ló fẹ́ lọ lù
Ṣe gbọ́?
Ní Èkìtì State. A sọ fún yín pé ohun tí wọ́n fẹ́ ṣe ní Ọ̀yọ́ tí wọ́n ò rí orí ọ̀fẹ́ àti ṣe ní Ọ̀yọ́, wọ́n fẹ́ gba Kwara àti Kogi wọlé ilẹ̀ Yorùbá. Wọ́n ti dé Èkìtì State again o. Lálẹ́ ọ̀rọ̀ nítorí bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ náà pè mí. So ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ wà ní Mọ̀bà tàbí tẹ́ lé èèyàn sí Mọ̀bà local government tó bẹ̀rẹ̀ láti Ọ̀tún, Ìkòsú, Ẹ̀kú, Iyè, ṣé Ìjẹ̀ṣà ajú ní ìlú yẹn, méje ni wọ́n. Ẹ tètè máa pa àwọn èèyàn yín. Ẹ̀dá oníyọ̀ wọn ní òjò ìbọn ń rọ̀ bí òjò lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ ni. Òjò ìbọn, ìbọn gidi tí ì ṣe ìbọn kékeré. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Bàbá Bọ́lá Ahmed Tinubu,
Wọn sílé.
Bọ́lá Ahmed Tinubu, under your umbrella, wọ́n wọlé Yorùbá, wọ́n ń pààyàn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí nílò àmójútó tí ò dẹ̀ ṣe nǹkan tó yẹ kó pẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn àgbààgbà lẹ̀ Yorùbá lẹ fẹ́ràn Yorùbá, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ́yìn ìfẹ́ kí ìran Yorùbá máa wà láàyè, torí ìbànújẹ́ ńlá ni kéènìyàn ní pé kóun wọlé sùn tàbí ó kàn jẹun tán, ó dúró síwájú ilé ẹ̀, ó ní kóun gbàtẹ́gùn díẹ̀, torí àwọn irú oòrùn tó ń ràn nírú àkókò yìí, bí ìgbà téèyàn bá wà lọ́rùn àpáàdì ni. Wọ́n ní pé kóun gbàtẹ́gùn díẹ̀, jáde láti inú igbó gọ́lọ́ tán dẹ̀ da ìbọn bolẹ̀. Ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá ó nílò àmójútó. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má fi ọ̀rọ̀ fara. Ààbò ilẹ̀ Yorùbá kì í ṣe tá a fi ń play politics ní ìkóríta tẹ́ a wà yìí. Mo sọ ní ẹ̀ẹ̀kan, ọwọ́ ọ̀sán mọ́ ọwọ́ ìrọ̀lẹ́, pé tẹ́ ẹ bá torí pé ẹ fẹ́ ṣe èèyàn, tẹ́ bá torí pé ẹ fẹ́ ṣe àwọn godfather yín Fúlàní nínú òṣèlú, ẹ̀ ń fẹ̀mí ọmọ Yorùbá ń ṣòṣèlú. Níjẹ́ tó bá ti pa àwọn ọmọ Yorùbá tẹ́lẹ̀ pé Ẹ̀mí yín ló kù tán máa yọ bíi fíìsì.
Ó ti di dandan.
Mo dẹ̀ ti sọ. Mo dẹ̀ sọ́sà pé àwọn wọ̀nyí tó gbìyànjú sí ní pé ọ̀tá ìran yín, ọ̀tá náà ni wọ́n. Pé ẹ rántí bí Abíọ́lá ṣe bá wọn ṣe tó, ikú òjijì náà fi pa Abíọ́lá. Ó tó tí ẹ̀yin bàbá ilé ṣe fún wa lè ṣe fún ìran yín náà, kì í ṣe ọ̀rọ̀ òṣèlú. Those people want to become a governor, those people want to become a senator. Bẹ́ẹ̀ eré yẹn lẹ́ ń sá káàkiri. Ààbò tó máa jẹ́ gẹ́gẹ́ bí umbrella fún ìran Yorùbá tẹ́lẹ̀ pé kú ń bẹ nílé, ikú bẹ lóde ni. Ẹ fi ń falẹ̀. Bàbá wa Olúbàdàn, mo máa ń sọ dáadáa pé àṣetán ló níyìn, ọmọ yìí relax. Ohun tẹ́ ń gbà lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ tí ì gbà tán. Ó ti yẹ kẹ́ ẹ gba kọ́kọ́rọ́ ààbò ilẹ̀ Yorùbá tó tẹ̀ fẹ́ kólé ọwọ́ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Bóyá tí àwọn èèyàn wa bá ti wà ní àgbègbè gbogbo ìlú, orun tó ṣẹlẹ̀ lálẹ́ yóò tí kì í ṣẹlẹ̀. Tí ó bá jẹ́ pé YouTube ń bá ọmọ yẹn ẹ̀jẹ̀ wẹ̀ látòkè désàlẹ̀ ni, kọ́lọ́run ọba má jẹ́ òkú ni.
Ẹ bá wa tap o.
Kí ṣe ayé sọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ni. Òbó Ayégúnlẹ̀, Òbó Ayégúnlẹ̀, ó wà ní Kwara State. Ó wà gẹ́gẹ́ bí ààlà Kwara State and Ekiti State. Bẹ́ẹ̀ náà ni Ọ̀tún Èkìtì wà ní bọ́dà. Hello, ìyá mi, mo wà lórí program. Hello. Ẹ mo ó kọ̀ tí ni mo ti wà lórí YouTube.
Lórí.
No. Okay.
Tẹ́tí báyìí pé mo ń gbìyànjú fẹ́yọ̀ ọmọ Yorùbá.
Àmín.
Kọ́ má bàa pa
Àmín, àmín. Ó wà, Ọ̀tún wà ní bọ́ àtẹ́bá ti kúrò lọ́tún, Kwara State lẹ́ ń lọ ní àwọn ẹ̀kan méje. Fúlàní ti wọ Èkìtì o, wọ́n ti wọ Èkìtì.
Fúlàní ti lọ ṣe fàájì lẹ́kìtì.
Àwọn ọ̀dọ́ Kwara sì ń wọ́n sì ń wọ́de. Pélé tán pa wọ́n ní àwọn ò lè sùn, àwọn ò lè ó láì mọ̀ pé wọ́n ti tì
Ẹ̀yin bá fẹ́ gbogbo nìṣẹ́, ó ti wà o.
Ẹ má jẹ́ kó jẹ́ pé ilé tó yẹ ká gbé wẹ̀ là ń gbé mu. Ààbò Yorùbá, nígbà tá a ti mọ̀ pé ọ̀tá ló yí ìran Yorùbá káàkiri, ọ̀tá ló yí wa káàkiri, láàárín ọ̀tá la wà. Àìdé lọ́kọ́ lẹ́ka máa fọwọ́ kó mímu máa ń tẹnu mọ́. Mo ní tó bá yìí ń tẹ́nìyàn Yorùbá ní máa ń fìyà jẹ èèyàn, bí ọ̀rọ̀ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ni. Ohun tẹ́nìyàn Yorùbá ní ló máa ń fìyà jẹ èèyàn, ṣùgbọ́n ohun tẹ́nìyàn Yorùbá ti ní kì í fìyà jẹ èèyàn. Bébí bá ń pààyàn tí ò bá lóúnjẹ ilé, àmọ̀ pé torí pé òun ò lóúnjẹ ilé ni lebi fi ń pa òun. Ṣùgbọ́n ẹni tó lóúnjẹ ilé Tébi tó ń pa tí ò lè jóúnjẹ tó nílé, ìbẹ̀rẹ̀ orí burúkú ni, ogun ńlá ni, ogun ńlá ló ń ja Yorùbá yìí.
Dáadáa kó má máa jábọ́.
Kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá ò bá mọ̀, nígbà tá a lọ́mọ tó tó gbangba tó lọ́yẹ́, tá a dẹ̀ ní àwọn ọ̀dọ́ tó ṣẹ́gun tó ní pé they are ready to defend their father's land, kí ló mú ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ̀ fi ń jàfara?
Àbí kí lẹ ti ń pè é? Ẹ̀yin tẹ́ bá ṣẹ́ darapọ̀ mọ́ wa.
Wọ́n ti wọ Èkìtì o.
Ẹ check on your people o.
Wọ́n ti wọ Èkìtì. Ọ̀rọ̀ alẹ́ ni mò ń sọ fún yín.
Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lẹ́kìtì náà. Today is what?
Yeye máa fáìní wọn fa.
On the 28, April 28.
Ìtò bẹ́yẹ Gan tí mi ìtẹ̀ tí wàá rí.
Aago 9 kù ìṣẹ́jú 3, around 8:27 nánà wọ ìlú tó da ìbọn bolẹ̀. Wọ́n ti lọ kó àwọn kan nínú ṣọ́ọ̀ṣì. Wọ́n láwọn yẹn bóyá wọ́n ń ṣe program ló wọ́n ń ṣe méjì bẹ́ẹ̀ ni. Ibi táwọn tó lórí ọ̀fẹ́ ti bẹ́ síta, ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí da ìbọn bolẹ̀. Wọ́n fẹ́ tì ìlú ni ní Ẹ̀dá Oníyọ̀ Èkìtì.
Ẹ̀dá Oníyọ̀ Èkìtì.
Ẹ̀yin Security tẹ́ bá wà now duty, ẹ tètè gbàbẹ̀ lọ kó tó kó wọn rìn jìn.
Kọ́lọ́pàá security tí ò láyé ta.
Ariwo tá à ń pa yìí, mo sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí pé ó yẹ ká máa pa ohun tí ò ní jẹ́ ká máa pariwo yìí ló yẹ kẹ́yìn bàbá wa ti bá wa ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú yín, òṣèlú ni. I want to be governor, I want to be senator, I want to be rep. Kì í dẹ́ ṣe pé ẹ fẹ́ lọ ṣèlú, ẹ fẹ́ lọ jalè ńbẹ̀ ni, ẹ fẹ́ lọ kówó jẹ ní. Torí pé tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ ṣèlú ni, ẹ mú ẹ̀mí àwọn aráàlú, ẹ mú lọ́kùnkúndùn. Let me tell you one thing, maybe you did not know. The Fulani, they are working for their peoples. The Fulani leaders, tẹ́ ẹ bá rí i pé wọ́n já olè, wọ́n kó bílíọ̀n bílíọ̀n tó bá kó yẹ, out of that 10% of that billion tó kó, wọ́n á fi ṣiṣẹ́ fún àwọn èèyàn wọn ní gómìnà kọ́ lọ ra AK-47, kọ́ lọ ra ohun ìjà ọ̀ kọ́ máa fún wọn lóúnjẹ, kọ́ lè ní energy láti máa attack àwọn tó kù, torí pé wọ́n fẹ́ gba ilẹ̀ that do not belong to them.
Báwọn ti wá máa fowó dóbò ni.
Ṣé ìjẹta mo yìí ń sọ pé ìtìjú ńlá ni Aláàfin Ọ̀yọ́ ó lọ sí Jẹ́bà, àwọn wèrè kan pé àwọn ní Ògo Ìlọrin tí ò ní dáa fún wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní attack pé kí Aláàfin Ọ̀yọ́, kí ló lọ ṣe ní Jẹ́bà? Ṣó gbàṣẹ lọ́wọ́ emir nílùú tó lọ́ba tó níjòyè tá a ti sọ Yorùbá? Ẹ̀yin bàbá wa dẹ̀ rí. We know the majority of you, ipò òṣèlú tẹ́lẹ̀ ń lọ yẹ kí ṣe pé ẹ fẹ́ lọ ṣèlú. Òun la máa fi rẹ́ni tó máa gbé PDP lérí tá máa campaign fún APC. Òun la máa rí ẹni tó bá ti rí pé òun fail nínú PDP, àgbàgbé DPC lọ. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ìran Yorùbá ń joro lójoojúmọ́, a dẹ̀ lóhun ìjà, ṣùgbọ́n ẹ tètè parí ẹ̀.
Ọmọ olódò.
Èyí tó yẹ ká ẹ ṣe kíákíá kí ìran Yorùbá bá lè lórí ọ̀fẹ́ àti dáàbò bo ara wọn. Ikú ń bẹ nílé, ikú ń bẹ lóde.
Sí ẹ o. Boko Haram ti wọ Èkìtì o.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bí ewúrẹ́ bá jẹ lọ títí, á padà wálé o.
À ń ṣọdún lẹ́kìtì Àwọn wo ló ń disturb bàbá Èkìtì?
Àwọn tó fẹ́ gbàjọba lọ́wọ́ yìí, orí ọmọ Yorùbá náà ó ti máa fa ìyà tó yẹ kó fi jẹ ẹ̀yin tẹ̀ ń dá ọ̀ràn. Ọmọ Yorùbá ni ó máa jìyà ẹ̀.
Kò sí lọ́nbẹ̀.
Nígbà tẹ́ mọ̀ wípé ohun tọ́wọ́ yín ò tó tẹ́ ń fi gọ̀gọ́ fà, orí ọmọ Yorùbá ló ti máa dún. Kí ló dé tẹ́ ẹ̀rọ ọmọ Yorùbá lágbára so we can be able to defend ourselves? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ló ṣì ń dá ìrù ẹkùn dúró? Bàbá wa Ládọjà, àwọn kan máa ń kọrin.
Ẹ bá wa sí ẹ ránṣẹ́ sáwọn ẹbí yìí tó bá wà lẹ́kìtì.
Àwa ò gbọ́ rí Èyí bóun ṣe kọrin yẹn o.
Fúlàní pa wọ́n lẹ́kìtì lọ́wọ́lọ́wọ́.
Ogun ò kó àwọn bàbá wa rí. Ogun eléyìí tó ń bọ̀ yìí, ogun AK-47, ogun bọ́ọ̀mù, that they are ready for the Yorùbá race. Àwọn bàbá wọn, wọ́n ready. They always finance them to buy weapons for them. Níjọ́ tó ti mo máa ń tẹnu mọ́ dáadáa, ẹ jẹ́ máa ronú jinlẹ̀. Níjọ́ tó ti attack Yorùbá, ìjọ́ wo lẹ gbọ́ kí Sultan Sokoto kó condemn ẹ̀? Ìjọ́ wo lẹ gbọ́ kí èyí tí Kánò kó condemn? Ohun tó kàn máa wí fún wa náà ni pé if Yorùbá want peace, we should allow Sharia, torí pé wọ́n fẹ́ pa ìran Yorùbá run.
We should allow Sharia. Wọ́n ti dé sí wa lọ́rùn o. Wọ́n ti dé sí wa lọ́rùn o. Ẹ̀yin àgbààgbà wa, wọ́n ti dé sí wa lọ́rùn o.
Wọ́n wá kí wa ni.
Lẹ́nu ọjọ́ mẹ́ta, 844, ṣé 800 ní àbí 744 repentant Boko Haram. Àmọ́ pé wọ́n ti sáàpù wọn láṣọ, wọ́n á ti kóbọn lé wọn lọ́wọ́. Ẹ̀yin bàbá wa dẹ̀ mọ̀ pé inú ewu la wà ní ilẹ̀ Yorùbá. Mo ní mo ti kó tipẹ́tipẹ́ tí mo ti ń sọ̀rọ̀ yẹ pé nígbà táwa wà kékeré, àwọn bàbá wa wá gbà wá ń dì í láàárọ̀, dídé, kí ló dé tó ń sun oorun àsùnpìyè? Kí ló dé tó ń sùn di wo yìí? Oorun àsùnpìyè yẹn ni pé kéènìyàn kó sùn, kó gbàgbé gbogbo ara ẹ̀, kó dàbí kan míì. Àwọn ọ̀dọ́ tó ní òsunrun àsùnpìyè mọ́. Ẹ̀yin bàbá wa lẹ ṣì ń sunrun àsùnpìyè. Mo máa ń tẹnu mọ́, this is not the time to play politics. Àwọn wọ̀nyí fẹ́ pa wá run. They have mission, they have mission to perish the Yorùbá race. Ṣé ló yẹ kẹ́yìn náà wá ní mission to make Yorùbá survive? Wọ́n ti dé tiwa lọ́rùn o. Wọ́n ti tún dé o, wọ́n ti tún dé, wọ́n ti dé sí wa lọ́rùn.
Bíbà ọmọ kan ti dé, àbọ̀mọ kan rẹ̀ jákọ́ ni wọ́n.
Wọ́n ti tún dé sí wa lọ́rùn. Sultan Sokoto ní you can't end Boko Haram, you can't end Boko Haram. Wọ́n ti dé. You will never see their fathers, the Fulani elders, to condemn the attack of the Yoruba race. Wọ́n ní tẹ́ bá fẹ́ àlàáfíà, you must allow Sharia to oh God.
Lọ ṣiṣẹ́. Lọ ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá.
Ọ̀rọ̀ burúkú, Yorùbá wípé ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, ọ̀rọ̀ burúkú tó kí ni tó ń ti ẹ̀rín. Wọ́n ti dé sí wa lọ́rùn.
Wọ́n wá kí wa ni àwọn ọmọ kan.
Wọ́n ti wọ Èkìtì, Ilé méje local government. Ìleje méje local government.
Ẹ wá ra ohun.
Ẹ̀yin olóṣèlú wa,
Mo láwọn face cream, face
ipò lẹ̀ ń lé, ẹ̀ lé ẹ̀mí àwọn ọmọ ìlú. Ẹ̀yin olóṣèlú wa, I want to be like this, I want to be kíní kankan. Ẹ má bínú, network ni. Commissioner of police, ibi tá à ń sọ yìí, àwọn army wà ń bẹ̀ o. Ìlú tá à ń sọ tó ti ń ṣọṣẹ́ lálẹ́, àwọn army wà ń bẹ̀ ní Ìleje méje. Yes, mo lè ka checkpoint àwọn army tó wà bẹ́ẹ̀ tó mẹ́ta ọ̀ mẹ́rin.
License mi rèé o látọ̀dọ̀ ìjọba.
Wọ́n wà ń bẹ̀ o. Ìlú yẹn gẹ́gẹ́ tó ń pè ní Ẹ̀dá Oníyọ̀, Ẹ̀dá Oníyọ̀ Èkìtì, àwọn army wà ń bẹ̀, àwọn army Nàìjíríà, àwọn army Fúlàní.
With license.
Àwọn army Fúlàní la fi sọ wípé we need pure security for the Yorùbá race, genuine Yorùbá man tí ò ní àbùlà, tó máa ní ìfẹ́ ìran ẹ̀, tó wọn ò ní bá wọn lùlù pé bó bá lè wó kó wó, bó bá lè yá kó yá. Ìlú yẹn lálẹ́ kò sórun bẹ́ẹ̀.
Nìkan wá ní.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti sádà. Iye Èkìtì, ẹ má sorun àsùnpìyè o.
Ẹ̀sùn kò sí nǹkan tó ń ṣèyàn.
Fúlàní ti wọ Ẹ̀dá Oníyọ̀. Ìlú dùn.
Ẹ̀sùn kẹ́ ọrùn.
Ẹ má sorun àsùnpìyè. Fúlàní ti wọ Ẹ̀dá Oníyọ̀. Ewu, ẹ tètè jí. Fúlàní ti wọ Ẹ̀dá Oníyọ̀.
Èkìtì State Government, Ẹ̀yin náà la sì máa pè, torí àwọn bàbá wa ò tí ì jẹ́ kí ìrù ẹkùn ó bẹ̀rẹ̀.
Shower soap.
Fúlàní ti wọ ẹ̀dá oníyọ̀ lára tá à ń sọ lájọ ìrè. And those who that say ṣé ó gbà ìyàwó bàbá Èkìtì ni, ṣé ó gbà ìyàwó bàbá Èkìtì ni? Ọlọ́run ò ní jẹ́ káburú ó kàn yín. Tó bá kàn yín, lẹ máa mọ̀ wípé ijó ijó
Ijó gbogbo wa ni. Àwọn wo ló ń dì sọ́ọ̀bù bàbá?
Gbogbo wa ní ikú wa àjọkú ni.
Àwẹ̀ wa.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni ọmọ ogun 5 million wà tí àwọn tó wá ń ṣẹ̀rù ba ìran wà ní òru, tó máa ń pààyàn ní òru yìí, are they up to 5 million? The answer is no. Yorùbá, we are bleeding.
Yorùbá is dead.
Lórí ilẹ̀ bàbá wa, lórí ilẹ̀ bàbá wa. Àwọn àgbà àjọ̀wọ̀n àná, wọn a máa pòwe, wọ́n lè nìyẹn yìí wà nínú ilé ara ẹ̀ kó fọrùn yín. A ti wà nínú ilé wa ń sìn, apá ti ń kán, ẹsẹ̀ ti ń dá. Ẹni yẹn ó ní oko òun sì ní pé kò ń lọ mú nǹkan lóko, ní oko lòun ti ń sábọ̀.
Ló ti kúrò bọ̀ kẹ̀kẹ́.
Oko lòun ti ń sábọ̀, pé kí ló tún bẹ̀rẹ̀ ìbọn? Ó ní tó bá jẹ́ pé òun ṣe ènìyàn kan tó kàn ń kú gbùrú wọlé ni, ọwọ́ wọn lòun ìbá bọ́ sí ní ẹ̀dá oníyọ̀. Ìbọn sì ń dún lákọlábo ń bẹ̀ o. Ìbọn sì ń ṣe kí ni? Ó sì ń dún lákọ lábo ní ẹ̀dá oníyọ̀.
Èkìtì, ẹ ránṣẹ́ sáwọn èèyàn yín o.
Àwa dẹ̀ ń sọ èyí tí a bá tètè wá wọ̀rọ̀ kọ̀ọ̀ká fi ṣàdá, tí a bá tètè múra sí ọ̀rọ̀ ara wa. Mo ṣe program kan, mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀, bóyá èpè ni, bóyá àdúrà ni, pé wọn ò gbẹ́dọ̀, a ò gbẹ́dọ̀ jẹ́ kán rí bàbá Bọ́lá Ahmed Tinubu pa bí wọ́n ṣe pa Bíọ́lá. We must not allow the Fulani people kán rí Tinubu pa bí wọ́n ṣe pa Bọ́lá Ìgè. We must not allow Fulani people láti pa Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bí wọ́n ṣe pa bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti. Torí tó bá sọ sí ìdì tí Shettima bá débẹ̀, àánú ara mi ṣe mí.
Tèmi ṣọlọ́run.
Kóníkálukú wa lọ máa gbẹ́bẹ̀rẹ̀ agbáǹdì ẹ̀ lẹ́ni. Tinubu sì wà mẹ́wàá àrà tán dá lórí ilẹ̀ wa. Ẹ wo àrà tán dá ní ilẹ̀ Yorùbá. Lábí sọ fẹ́ yẹn àgbààgbà yìí, ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe lákòókò, ẹ ṣe. Do the right thing in the right time. Ojú ti ń bó lọ o.
Wèrè wo ló report YouTube mi?
Àwọn aráàlú yẹn mọ̀ pé wọ́n ti gbàlejò náà. Tó bá dé tẹ́lẹ̀, gbogbo tá a bá sọ, tó bá ní làláì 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 yẹn ti wá di nàtú lè sí wọn lọ́rùn náà.
Náà tiẹ̀ dáa.
Ẹ má dá àwọn ọmọ Sunday Igboho lóhùn, ẹ má dá wọn lóhùn, ẹ má ṣe gbá, ẹ má ṣe kókó bàbá aṣáṣùn. Àwọn náà ti rí experience ẹ̀ lálẹ́ yìí. Wọ́n ti learn in a hard way. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ti jí, ẹ para yín pọ̀. Àtẹ̀yìn ọba tó ti jí, ẹ para yín pọ̀. Kọ́kọ́rọ́ ààbò ilẹ̀ Yorùbá, ẹ lọ gbà lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Lóòótọ́ ẹ ti ṣe, ẹ ṣe tán, kò ní í dáa kó dìgbà tó bá pa almost 90% of Yorùbá kẹsì wàá kọ́ kọ́kọ́rọ́ ààbò ilẹ̀ Yorùbá lé Sunday Igboho lọ́wọ́. Hmm? Ṣó máa dá bẹ́ẹ̀ ṣá? Kò ní í dáa o.
Case number
Ṣé kí ni program àti ọba wọn?
Wọ́n lè yìnbọn fáwọn ọmọ náà.
Wọ́n pọ̀, mi ò mọ̀, wọ́n pọ̀.
Now, ọmọ Yorùbá.
Yìnbọn pọ̀, wọ́n yìnbọn gan.
Ṣẹ gbọ́?
Kò gbé kọ́ ìbọn pọ̀.
Ó gbé kọ́ mi, ó gbé kọ́ mi. Ó ní ibù ìyá àbèjì kan ṣe ìdíjọ́ jọ dìpáàtì ni pé gbogbo ọ̀nà wà ń gbòòrò.
Ṣé ń gbọ́?
Wọ́n ní ìbọn yẹn pọ̀ pé wọ́n kó òun olùkọ́ gbé èèyàn kan lọ bẹ́ẹ̀ yẹn pé wọ́n sáré lọ sọ́sibítù sóni ṣọ́ọ̀ṣì yẹn ti lọ bá wọn báyìí lẹ́dàá.
So oko ni tẹ́lí gbogbo tí mo lọ yẹn kò jẹ́ kí n bí dídí látoko.
Ẹ òun sọ pé ibi oko tó wà yẹn pé kí àwọn kidnapper yẹn pọ̀ ńbẹ̀.
Tó bí mo ti dé tí mo jẹun tán ti kàn kọ dáyàrí àgbà tí mo gbọ́ tó.
Àwọn aráàlú, mo dẹ̀ gbọ́ pé wọ́n ti ń pariwo fún gọ́ọ̀mẹ̀ntì tipẹ́tipẹ́ pé lọ́sàn-án àwọn rí àwọn tí ò yẹ kán rí nínú oko wọn, but they did not do anything.
Ó dá bó ṣe gbọ́ ọ̀yàn kan tí mo ní kó àwọn ọmọ yẹn tó máa wọlé.
Ṣé ń gbọ́?
Ẹ mo sọ fún ẹlẹ́kan yẹn bó ṣe sọ pé àwọn kidnapper, mo ní kó àwọn ọmọ yẹn kó máa lọlé.
Ṣé ń gbọ́?
Àwọn ṣe àkẹ́tì ẹ̀ tí ẹ̀mí ọ̀rá wọn kó lọ́n báyìí. Ṣebí táyé tẹ̀mí ṣọ́ọ̀ṣì ṣe ìsinmi tú.
Ẹni.
Táyé ṣọ́ọ̀ṣì ṣe ìsinmi tú kẹ́ lọ.
Wọ́n tẹ̀lé orílẹ̀ Kẹ́hìndé.
Kẹ́hìndé lẹ́yìn lọ. Ẹ̀dá àtọmọ rẹ̀ àtọ̀yà rẹ̀.
Ìgbó gbòòrò àti ìyá mi lọ ilẹ̀ bá ṣàtìmọ́ lọ́la.
Ẹ̀dá.
Ẹ gbọ́ dáadáa.
Ẹ̀dá báyìí.
Kábíyèsí wa ti yá pa.
Ṣé gbọ́?
Ìfọkànbalẹ̀ kò sí wàhálà o.
Àwọn igi tẹyẹ fò.
Ṣé ń gbọ́?
Vitamin C oil.
Ṣé ń gbọ́? Wọ́n yìnbọn.
Orange vitamin C oil.
Àwọn di iná wọn já ẹ fáwọn kó ọ̀nà lọ́nà tó yá. Àwọn ti rí báyìí.
Tọ́bi ìyá àbáyé ṣe.
Ìmọ̀ àlù gbòòrò yẹn jáde gbòòrò náà.
Ìyọ̀nyẹn jáde sí gbòòrò báyìí.
Yẹn jáde gbòòrò yẹn.
Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ti wọ Èkìtì State o.
Wọ́n lè yìnbọn gidi.
Sẹ́nu pé lẹ́nu ọjọ́ 3 yẹn kẹta ló kọjá náà, wọ́n fi ìlú Àkúrẹ́ lẹ̀.
Ìbọn ti Ìbọn lọlẹ̀ ìgboro yín báyìí. Ìbọn ti lọlẹ̀ díẹ̀ àbí? Hello?
Ẹ ìbọn ti lọlẹ̀.
Àbọ̀yàn yàn sápamọ́.
Ẹ̀yìn sápamọ́ ẹ̀kan ló gbòòrò ẹ̀ sápamọ́ láti wá sí ìtàn kan wá sápamọ́ kan wá sá lọ.
Wọ́n ti ọ̀rẹ́ yà wọ́n ti kọ̀ọ̀kan gbé.
Nǹkan sọ́dọ̀ kan wọ́n ti kó mi lọ. Wọ́n ti gbọ́ ni wọ́n ní mi o.
Wọ́n ti kó ọ̀nìyàn lọ.
Nígbà tílẹ̀ bá máa wọ ìyàwó tó kó lọ.
Wọ́n ní mi omi ìdílé kó ìnà lọ. Sábọ́n ní ìbọn náà báyàn ní.
Ìbọn bá ẹran kan náà.
Àmọ́ láti di ọ̀la àkẹ́tọ́ ìbá ń tàbá lé.
Àwọn tó kó lọ yẹn ń sìn ẹsẹ̀ yẹn ká stop òbí ta gbọ́ bàbá Èkìtì.
Ìbọn lẹ́lẹ́ àmọ́ wọ́n ti kó yàn.
Eléyìí ò ń ṣe wípé ìròyìn ẹlẹ́jẹ̀ mọ̀, eléyìí ò ń ṣe ìròyìn ẹlẹ́jẹ̀. Ó ti clear dáadáa wípé àwọn Boko Haram, àwọn they are about to rule Nigeria, wọ́n ń ṣọṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́kìtì. Tílẹ̀ bá mọ́ sìn àbí káwa tó sùn bíbá yìí sìn àgbọ̀yé àwọn tó kó lọ. Ẹ wá ní kí ló ń pa mí lẹ́rìn tó bá máa wá tó èyí ní Tuesday àbí náà jẹ́ sọ̀rọ̀ kọ́ máa wò pé ah, ó ti jẹ́ gbogbo nǹkan tí Lady K sọ ló máa ń ṣe, kó máa lọ wò bá jọ ń ṣiṣẹ́ ààrẹ jọ ṣiṣẹ́. Tó bá ṣàmà tó bíjọ́ mélòó kan sí, wọ́n á wá ṣe fídíò wọn. Wọ́n wá ní kí federal government lọ mú 1 billion wá. Ah, Ọlọ́run ṣàánú mi. Wọ́n wá ní kí gọ́ọ̀mẹ̀ntì lọ mú 1 billion wá. Ìjọ wọn bíbà ẹ̀yẹ̀ yàn ṣé yí mi ò ń ṣe wòlíì o, but tí n bá tan kámẹ́rà mi, tí n bá ṣe program, mo lè máa rẹ́rìn kí n máa ṣẹ̀fẹ̀, ṣùgbọ́n ẹ máa fi làákàyè tó múnádóko, ẹ máa fi gbé program mi, ẹ máa fi gbọ́ ohun tí mo máa sọ fún yín. Live program tí mo ṣe kọjá lọ, ẹ̀yin tẹ́ bá wo program yẹn, live program tí mo ṣe lọ, ṣe rántí? Ah, TikTok mo ń bọ̀. Ẹ ọ̀nà ẹ má bínú o. Ṣé live program ni ṣá àbí àwọn recording video tí mo ṣe? Mo ṣá sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, mo fẹ́ lọ wá program yẹn wá, but kí n má gbọ́ alákòókò. Mo sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, mo ní ẹ lọ wádìí dáadáa tí àwọn Boko Haram tó bá ti lè fẹ́ gba owó, huge money. Mo wá divert ọ̀rọ̀ yẹn sí Nigerian government. Mo níbi tẹ́ máa ti mọ̀ wípé àwọn Nigerian government gangan ló ṣe kinní nìyẹn, because tó bá ti di end of the year, wọ́n á ka budget owó tó ná. Wọn ò dẹ̀ ní ever ka budget wípé iye báyìí la ná fún Boko Haram, ṣùgbọ́n wọ́n á jẹ́ kí èmi àti ẹ̀yin ọmọ ọkọ Nàìjíríà as a whole, tí a kì í ṣọmọ àlebẹ̀, tá a kì í ṣọmọ àtọ̀húnrìnwá, wọ́n á jẹ́ ká gbọ́ iye numbers of owó tí Boko Haram fẹ́ gbà.
Àwọn tí wọ́n sì kó níjọ́ wíbà yìí, èèyàn 416 mo fi ṣe program. Ẹ̀yin tẹ́ bá máa wo program mi dáadáa, ẹ jẹ́ n jókòó, ẹ jẹ́ rọra fìdí sọ́dọ̀ àpótí báyìí. Ẹ̀yin tẹ́ bá máa wo program mi dáadáa, ẹ rántí pé mo sọ̀rọ̀ yẹn wípé adàfún yẹn. Ok, live program ni mi ní wáyé tí ìyá mi, àwọn ò lè má wo program mi. Wọ́n ní live program ni mo ti sọ. Boko Haram kó èèyàn 416. Federal government ò dẹ̀ mọbi tó kó wọn sí nínú Nàìjíríà yẹn. Ṣé nu wo lẹ̀ lọ́tọ́jú wọn sí ni? Ìbéèrè o. Tó fi wá di ohun tí Boko Haram bọ́ síta tá láwọn fẹ́ gba 6 billion, not million o, bílílí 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 bílílí, tí mo fi ń ṣẹ̀fẹ̀ wípé 6 billion yẹn, ṣé ojú owó tó kàn máa kó sínú bọ́ọ̀sì ẹyọ kan, àbójú owó tó kàn máa fi káà gbé lọ? Ẹ mọ iye bulldozer tó máa fi ru 6 billion lọ fún Boko Haram? Boko Haram á dẹ̀ ṣe kí ni? Wọ́n dẹ̀ kó lọ fún àwọn Boko Haram. Àwọn Boko Haram á dẹ̀ gbowó yẹn, wọ́n á dẹ̀ gbé lọ. Wọn ò dẹ̀ ní rí wọn mú láì ṣe pé pépà lọ kó lọ fún wọn. Wọn ò dẹ̀ ní rí wọn mú. Wọ́n á dẹ̀ gba odidi 6 billion. Ẹ mọ iye bulldozer tó máa fi kó 6 billion? Even kó sanwó yẹn di dọ́là, kì í ṣe mọ́tò kékeré lọ́ máa fi rú lọ fún wọn, because àgbọ́ wípé Boko Haram gba transfer. Ẹ wò ó sẹ́yìn mọ́ bíbí carrot oil tó gbá skin, Fast Action whitening body oil òun lẹ́lẹ́yìn, Fast Action. Any cream tẹ́ bá rà lọ́dọ̀ Lady K, ẹ gbàgbé, confam ni. Tí bá máa fi wá ṣe next program, ẹ̀ máa ti tò wọ́n tó mi tẹ̀ tí mo fẹ́ tò wọ́n sẹ́yìn pé àwọn ọjà kan gan mò ń kó kúrò ń bíbà. Àwọn ọjà yẹn dẹ̀ pọ̀ bí. Ẹ má yẹ kí n kàn sọ kó má dàbí ẹnu mi tí mo bí tí máa tò sí mi mọ́. Àwọn èyí tí mo kó kúrò bíbà yìí gan pé kí n lè fi tó, mo fẹ́ lọ nú wọn mọ́ bì kan bẹ̀ yẹn ni máa lọ nú wọn mọ́, máa lọ nú wọn mọ́ bì kan bẹ̀ yẹn. Ibi mo fẹ́ lọ nú wọn mọ́ yẹn gan, kò ṣọ́ọ̀pù máa gbà. So ẹ wá ra body cream tó gbá skin, ẹ wá ra body wash, ẹ wá ra àwọn fine fine cream tó máa tún skin yín ṣe. Èmi ò ta cream tó ń báyọ̀ láwọ̀ jẹ́ o. Mi ò ta cream tó ń báyọ̀ láwọ̀ jẹ́. Gbogbo àwọn tó ń patronize me, they know what I'm selling. Ẹ wo cream yìí, tẹ bá mọ iye tí mo ti tà ní Canada, kò ló ń kà, and people keep on coming asking for it. Wọn àwọn èèyàn wá ń béèrè, wọ́n wá ń béèrè, wọ́n wá ń béèrè níbi tó dáa dé. Dark knuckle cream ni o, ni mo ṣe tuntun order ẹ wá tún bá ń kó wá. Àwọn cream kan náà wà, mi ò tí ì débi àwọn yẹn, mo ti tà wọ́n lọ and people were still calling me, tó tún béèrè wọn, tí mo sọ fún ọ pé má worry, ọjà mi máa tó dé. Tọ́jà mi bá dé, ẹ máa rí cream lóríṣiríṣi, àkàǹkà níye cream, ẹ máa rí wọn ní Lady K African Store. Ẹ fọkàn balẹ̀. Kíní tí mo sì fi ń tò wọn ìgàn, mo kàn fẹ́ manage ẹ̀ for now ni. Mo sì máa gbé kúrò tí máa ṣe shelf tó máa wà òkè dáadáa, tó máa gba ọjà dáadáa sí. So ẹ wá ra body cream. Ẹ jẹ́ àkọ́ntínú ọ̀rọ̀ Boko Haram. Mo wá sọ̀rọ̀ yẹn, mo ní ẹjọ́, ṣé pépà lọ fẹ́ fi ru owó lọ fún wọn? Ṣẹ́yìn ẹ̀yin tẹ́ lọ report gbogbo àwọn péjì mi, ayé ò ní gbọ́ yín mọ́. Ẹ̀yin tẹ́ lọ report gbogbo péjì mi, mo tí ó ti rí YouTube mi yín sìn yìí lé ẹ Lady K News Carrier yẹn, wọ́n ní ti wà lórí ẹ̀. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń bá àwọn péjì mi jẹ́, ayé ò ní gbọ́ yín mọ́. Wọ́n máa gbọ́ èmi Àyọ̀ká, torí a kì í pa ohùn mọ́ agogo lẹ́nu. Ayé ò ní rí yín wò mọ́, ayé ò ní gbúròó yín fún ire mọ́ láyé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń report àwọn péjì mi, képe yẹn kó jẹ́ titi yín, àdàbí tí bá ṣe bẹ́ẹ̀ fún yàn. Ṣùgbọ́n tí bá ti ṣe bẹ́ẹ̀ fún yàn, gbogbo yín tẹ́ wà nídìí pé wọn ò ní gbúròó Lady K mọ́, wọn ò ní wò mọ́, ọ̀run á pa yín lójijì, afẹ́fẹ́ á gbòdì lára yín, omi á gbòdì lára yín. Ẹ lè believe pé mo ṣe máa ń ṣe program, if kì í má ṣe live, máa ṣe cut short video, máa upload ẹ̀, or kí n tún lọ gbé fídíò èèyàn kí n gbé síbẹ̀, kí n ṣáà máa fi make sure wípé àwọn èèyàn ń ṣàrí program wò lórí page mi. Àwọn èèyàn dẹ̀ tún máa pè mí pé láti bí 2 months àwọn ò rí program mi wò. Èmi náà dẹ̀ rí bẹ́ẹ̀, because kò sí views kankan bẹ̀, so it shows that people are not watching it. Àwọn èèyàn dẹ̀ ló wà ń díẹ̀ tó ń report àwọn page mi. Àwọn èèyàn wá ní gba notification. Mo ṣe program kan lórí ọ̀rọ̀ owó tó ti lọ yá. Ẹ̀yin tẹ́ bá wo program yẹn tí Peter Obi tó wá expose bàbá Tinubu pẹ̀lú gbogbo owó tó ti yá. Mummy kan wo program yẹn bí mo ṣe release ẹ̀, wọ́n wá program yẹn tí wọ́n rí mọ́ngbà tó fẹ́ ṣí ẹ̀ fún yàn. Màmá yẹn ṣẹ̀ṣẹ̀ wá pè mí. Ṣáìgbà tí wọ́n wá pè mí, Even wọ́n tẹ̀ ṣe voice note náà wà lórí fóònù mi bíbá pé program báyìí bàbá yẹn, àwọn ò rí mọ́, àwọn dẹ̀ fẹ́ share fún àwọn èèyàn pé kọ́ ló wo nǹkan tó ń ṣẹlẹ̀, because àṣírí ńlá ló tú yìí. Wọ́n làwọn ò rí fídíò yẹn mọ́. Èmi fúnra mi wá lọ wá kí n tó rí lórí YouTube mi, kí n tó rí. So ẹ ti report gbogbo péèjì mi láì ṣẹ̀yìn, láì ròyìn. Àdàbí tí èmi Àyọ̀ká tí n bá ṣerú ẹ̀ fún yọ̀rì ní gbogbo yóò ní kẹsàn-án, máa gbúròó èmi olóbùkún yẹn tí wọ́n pòrè online lọ tí ń bá mi rajà. Ẹ̀ láwọn tó wọlé wá rajà tí mo ní mo ti bá wọn pìpì ẹ̀ṣẹ́ wọn sílẹ̀. Ó bẹ̀ ni ẹ jókòó sí, ẹ ti gbà pé ògbólówó nílé díkè. Àwọn èèyàn ń wọlé, wọn ń rajà. Ẹ má wò bí program ẹ ṣe ń rìn yẹn, online lọ tí ń bá ń rajà, ibẹ̀ ni ẹ jókòó sí. Ẹ̀yin dìdìrìn, wọ́n ń wọlé, wọ́n ń rajà. Ẹ̀yin mèmú náà, ṣé mo ti torí eléyìí tẹ́lẹ̀? No, jẹ́ create àyè fẹ́lẹ̀ náà toró sì pọ̀, oṣù máa tó set ẹ̀. Ẹ mo ṣe ń tò wọ́n ní one one line, lọ sínú, lọ sínú, lọ sínú bẹ́ẹ̀. Mo yẹn tó wọ́n lọ sínú, lọ sínú, lọ sínú, just one one sample. Okay, àwọn oil yẹn, ṣe ló yẹ kí n tò àwọn oil síbì kan, màá lè mọ̀ pé yẹn set àwọn oil ní ẹ̀yìn àwọn tó bá need the oil. So now, ọ̀rọ̀ Nàìjíríà gọ́fìmẹ̀ntì, bí akáde pọ̀ wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì, mo wá sọ̀rọ̀ yẹn, mo ní ṣé pépà lọ fẹ́ fi load owó yẹn lọ fún Boko Haram, tó dẹ̀ máa gbé fún Boko Haram, tí Boko Haram dẹ̀ máa gbowó yẹn tó máa gbé lọ, tí àdẹ̀ ní gbọ́ pé tó ẹ̀yin èèyàn fọkàn yín balẹ̀ o, àwọn tó láwọn fẹ́ gba òbítíbitì owó tó tó báyìí o, àti mú wọn o. Mo ní kò ní ṣẹlẹ̀. Mo ló fi hàn wípé Nigerian government, àwọn gọgọgọgọ ló wà nídìí ọ̀rọ̀ yìí. Now, ṣẹlẹ̀ àwọn tó kó ìsìn tó bá máa fi tó bí ọ̀la àbí ọ̀túnla, ẹ wá gbọ́ tó máa sọ wípé wọ́n lọ fẹ́ gba 1 billion lọ́wọ́ ìjọba. Ṣé ẹ má gbàgbé pé bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ approve loan kan kí wọ́n tún lọ ya ni o. Bàbá Jàgàbá, wọ́n ṣẹ̀ṣẹ̀ approve loan $516 billion kan wípé kí wọ́n lọ ya, táwọn Senate tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀, tí Akpabio ó lè yẹ tó ń bá gbogbo àwọn Senate tó kù sọ̀rọ̀ wípé kó jẹ́ káwọn cooperate, káwọn agree kí bàbá lọ ya owó yẹn. Gbogbo owó tó ń yá, kí ló fi ṣe? Ọkọ̀ fún Boko Haram. Ìdí tí wọ́n ṣe lè stop Boko Haram nìyẹn. Nigerian government gbogbo ní terrorist. Tẹ́ bá wá terrorist ní Nàìjíríà, mi ò ní, mi ò sọ, mi ò gbójú pamọ́ fi sọ, they are the terrorists, they are the terrorists. Àwọn gbogbo ló yẹ ká mú. Àwọn Nigerian government, àwọn ló yẹ ká mú. Iṣẹ́ kí ló gbà tí wọ́n fail láti protect wa? Iṣẹ́ kí ló gbà? Iṣẹ́ kí ni wọ́n gbà tí wọ́n fi fail láti protect wa, tó fi di ohun tó wá wọlé wá kó àwọn èèyàn nínú Nàìjíríà? Wọ́n wá kó àwọn èèyàn bí afẹ́fẹ́, wọ́n dẹ̀ kó wọn lọ píá, wọ́n ti lọ. Super Glow Paris, ó yá, ẹ bá kà, is available. Super Glow, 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 glow. Ẹ wá ra ohun tẹ́mi ń tà o. Àwọn ò lè jalè, àṣìṣe pẹ̀lú Boko Haram o. Nigeria government àti Boko Haram lọ́jọ́ ń ṣiṣẹ́. Mi ò sọ́ọ̀rì láti sọ. Ẹ screenshot, ẹ post ẹ. Nigerian government and Boko Haram, they are working hand to hand together. Mo tún repeat, mo sọ Yorùbá, mo sọ English, èmi gangan mo sọ o, kì í ṣe AI. Èmi gangan ni mo ṣe kí ni mo sọ lóbi AI. Ìkànnì yín irú alẹ́ ìbáyìí sìn, ṣé governor máa lóun ò tí gbọ́ngàn tó ṣẹlẹ̀ wípé àwọn people ti yàwó Èkìtì, wọ́n ti yìnbọn fáwọn èèyàn? Tó bá dọ̀lá ń sìn, bóyá nísì tí Lady K ti pariwo, Aláròyé lè bá yín gbé, ó dẹ̀ máa gbé ṣókí ni, wá dákẹ́, ẹ̀ ní gbọ́ kankan mọ́, ẹ̀ ní gbọ́ kankan mọ́. Tí wọ́n bá ti fẹ́ kó owó jẹ ní Nàìjíríà, ìgbà yẹn lẹ máa gbọ́ pé Boko Haram kó àwọn èèyàn, wọ́n fẹ́ gba kinní kan billion, wọ́n fẹ́ gba kinní kan million. Ìgbà yẹn lẹ máa gbọ́ gbogbo yẹn. Ṣé wá rí ìmọ̀ràn mi rèé, mo fẹ́ round up. Ẹni tó bá létí kó gbọ́, tó bá wù yín ẹ jí, tó bá wù yín ẹ lọ dìbò.
Tó bá ti wù yín, ẹ lọ dìbò. Kò sí tó fi ń ṣèyàn. Ẹ lọ dì í. Tẹ bá lọ dìbò láàárọ̀, tẹ bá dé, Boko Haram wá gbé yín lálẹ́. Yeyeyeyeye, Olúwa ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ̀. Ẹ gbọ́ mi, tí ẹ bá ti lọ dìbò láàárọ̀, tó bá ti di ní alẹ́, Boko Haram bá wá kó yín. Ẹ kì í ṣe pé kọ́fẹ́ ilé ti lose, ó ti bàjẹ́. Kí ló mú kọ́fà ilé má bàjẹ́ o? Ẹ bá ti lọ dìbò láàárọ̀, Boko Haram á wá ṣe ẹ wẹ̀ só, ẹ kú oríire o, á wá ṣe fún yín lálẹ́. Ẹ kò sí tó fi ṣèyàn. Ara ògo ilẹ̀ Nàìjíríà lórí ẹ̀kọ́ kọ́fẹ́ ilé tí one out. Ara ògo ilẹ̀ Nàìjíríà ní ilé náà kọ́. Àgbo ní jẹ gbèsè, àní jẹ gbèsè. Ọlá yìí pé mi ìdẹ̀fẹ́ kọjá yìí ó pẹ́ lọ́nà á lórí omi mo gbé gbà, kò ní í ṣe báyìí. But àwọn cargo plane yẹn, wọ́n máa ń ju ọjà bó bá ṣe wù wọ́n ni wọ́n wá tó sún ara wọn ní kinní. Ẹ wá ra ohun tí mò ń tà o. Mo ti ṣe tọmọlúàbí, mo ti ṣe tọmọ Yorùbá tàtà. Boko Haram ti wọ Èkìtì. Boko Haram, ẹ ṣọ́ra yín, mi gbọ́dọ̀ gbọ́ pé débàdàn o. Ẹ má débàdàn o. Ogun òkó wa rí o, ogun òkó bọ̀. Ẹ mọ tí ọkọ̀ yẹn sọ fún mi ni, ọkọ̀ yẹn ní dey play. Bí mo tàbí lè sí, ó ní dey play. Àwọn èèyàn ní ṣe tó yẹ kí lè ní kí bá fi ṣe ẹyẹ lélẹ̀ bí o táwọn èèyàn ti sùn sínú ọgbà ẹ̀jẹ̀, ìwọ wá bó sẹ́ òun fẹ́ yín. Bàbá Èkìtì gan tó bá wo ṣòmí, inú máa bí wọn pé alẹ́ díkè ṣọ́rọ̀ ẹ̀rí lélẹ̀ ìṣá tó wá yẹ kó máa rẹ́rìn, irú ẹ̀rí kẹrin wò lélẹ̀? Màá ní bàbá mi lẹ́kìtì kí sẹ́rìn kẹrin, ẹ̀rí ayọ̀ ni. Boko Haram, ẹ ṣọ́ra yín o, mi gbọ́dọ̀ gbọ́ pẹ́ lọ́bàdàn o. Ìran Ìbàdàn kì í ṣẹgbẹ́ ẹnìkankan, ogun òkó wa rí òye. Ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ bá wà bí, ẹ jẹ́ kí rọ́wọ́ yín. Gbogbo kinní tí mo fi ń nu cream, gbogbo ẹ̀ ló ti soak. Ẹ yàrá lọ fọ kí kò mí wá. Ẹ̀yin tẹ́ bá like style tí mo wọ̀ yìí, ṣẹ́yẹ́lẹ̀ is for me, the fìlà is mine, the edge is mine. Frontal tí mo dé tí tèmi ni. Ẹ̀yin tẹ́ bá wà nídìí ẹ̀, gbogbo tòkè tilẹ̀ mi, ẹ lè rí ní Lady K African Store. Sherry style ó ní ṣòkòtò, ṣẹ́tìrì ṣòkòtò wà ń bẹ̀, ṣẹ́tìrì báyìí pé ó dúró re, ó mú yes. Ṣòkòtò wà ń bẹ̀, ti da cream sára. Ṣòkòtò wà ń bẹ̀. Mo wá ní wọn ní size by size. Mo ní láti size 12 dé size 16. Mo ní títa ládìrẹ, mo ní títa láṣọ òkè, mo tún wá ní gown ẹ̀ tí ò ní ṣòkòtò. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, ó wà available. Very fine style, very fine style. Òyìnbó gan kò jẹ, ó kò jẹ bí Indomie. Boko Haram máa wọ Ìbàdàn, ogun kò wá rí, ogun kò wá rí. Boko Haram máa wọ Ìbàdàn, ogun kò wá rí. Ah, Nàìjíríà ti lọ, a ti ṣe àwọn olórí yàn nílùú Nàìjíríà. Wọ́n ra ohun tí mo tà ṣe ní Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. Kò sí nǹkan tẹ́ fẹ́ ní store Lady K tẹ́ni rí. Tí ẹ bá fẹ́ ra ògúfe aláwọ̀ tútù, fresh ògúfe, fresh ẹran màálù, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra àwọn full chicken, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra àwọn chicken laps, turkey wings, ó wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra carton carton, ó wà. Tẹ́ bá fẹ́ ra half carton, ó wà.
Tẹ́ bá fẹ́ ra àwọn kílò, àwọn kí ló máa ń pè, pound, ó wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra ẹja gbígbẹ, ó wà ní Lady K African Store. Kò sí nǹkan náà, just name it, ẹ name ẹ fún Lady K, ó wà ní Lady K African Store. Ẹ bá fẹ́ ra ata gúgú, Cameroon pepper, ó wà ń bí, ẹ̀gúsí, obì, orógbó, atare. Ẹ̀yin tẹ́ fẹ́ ra kí ló máa ń pè kínní, oògùn èfù yà, oògùn èfù ti dé. Ẹ jọ̀ọ́, bá mi ṣí ẹ ṣó, ẹ ṣàánú mi, wọ́n ti bà gbogbo péjì mi jẹ́, àwọn èèyàn orí program mi wò. Ṣùgbọ́n tẹ́ bá ràn mí lọ́wọ́, bá mi share lórí YouTube, lórí Facebook, àwọn èèyàn á lè rí. Ẹ bá mi share, ẹ jọ̀ọ́, lọ́wọ́ á bá mi ṣiṣẹ́ ayé tiyín náà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn èfù, oògùn èfù wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items, títí lórí kòkó tùràrí, ẹ̀yin tẹ́ bá like àti máa fi tùràrí lé yín tẹ́ẹ̀dẹ̀ ní kòkó tùràrí, mo ní kòkó tùràrí, mo ní tùràrí. Ẹ ra gbé e sí báńkò nìyẹn wájú ta, ẹ kó èédú sí, ẹ fi tùràrí, ẹ fi gbogbo àwọn ẹ̀mí kẹ́mi dànù, gbogbo àwọn ẹ̀mí kúrékùrè, ẹ fi wọn wọgbó lọ. So gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ó wà ní Lady K African Store. Ah, ìwọ náà dé, mo rí dé. Ó tẹ̀ jẹ́ pé tíntìní ti tẹ̀ síta ń bẹ̀ kí n tó rí dé, àmọ́ bọ́ iṣẹ́ tó fi ṣe. So gbogbo lọ́wọ́ ní Lady K African Store. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ má bọ̀ wá sílé iṣẹ́ alálùbáríkà, ẹ má bọ̀ wá. Ó wà níbí. Bẹ́ẹ̀ fẹ́ ra gègé bread is available. Bẹ́ẹ̀ fẹ́ ra bòlíkì, ẹ fẹ́ ra ẹja gbígbẹ, edé, ọ̀gbọ̀nọ̀, ẹ̀gúsí, ẹ̀pà, sandin, milk, tapioca, sóbò, gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Everything is here, everything. Ẹ máa bọ̀ wá. Àdúrà gbogbo wa gba, ogun Boko Haram òní mú wa. Bíbélì ní ẹbọ díẹ̀díẹ̀ nígbà láìkùlà. Ẹ tọ́jú ara yín. Ẹ̀yin tẹ́ wà lé, ẹ lọ dira. Ẹ̀yin tẹ́ wà lù òyìnbó, ẹ má ní àmọ́ tí wà lù òyìnbó, kò sógun kankan tó ń já mi, kò sí kankan tó ń ṣe mí. Dey play lórúkọ ẹ, dey play. Bóyá lẹ mọ̀ wípé ẹ̀yin lẹ ní connection. Àwọn ogun Nàìjíríà, wọ́n ní international connection. Àwọn ogun Nàìjà, wọ́n ní international connection. Ó dà pé next ọjà cream, màá fẹ́ lè gbégbá orí omi. This is too much. Àwọn mi ò dẹ̀ dànù bẹ́ẹ̀, ó kọ̀ sí ni o, kò bẹ́ẹ̀ o. Irú eléyìí sì kò bẹ́ẹ̀, ọbẹ̀ yẹn kọ̀ sí ni. Ẹ̀yin lẹ jòkó tẹ́tẹ́rẹ́tẹ́ lẹ́ẹ̀ ní connection. Àwọn tó olójú mẹ́rin yẹn, wọ́n ní connection. Kò sí country tó yàn bá wà, when they are ready to connect pẹ̀lú àwọn alágbára bẹ̀ láti fojú ìyàwó máa bo easily ni. Ẹ bá gbọ́ easy easy ló bá dé, easily ni, kò ná wọn lẹ́nìtì. Ẹ̀yin lẹ ló ń ṣerú olówó torí pé wá connection. Àwọn alágbára Nàìjíríà, ẹ̀mí òkùnkùn, wọn ò wá olówó kiri kó tó get connection. Kíákíá ló máa connect mọ́ àwọn alágbára òkùnkùn tìlú òyìnbó. Àwọn yẹn dẹ̀ tún wá lágbára ju tàwọn Nàìjà lọ. Wọ́n ṣe kí ni mo pè é? Ẹ wọlé báyìí sìn. I have the oil, I have the cream. Ṣáà tẹ bá mix iṣẹ́ méjèèjì papọ̀, oh my God, mo fún yín ní one week, ẹ máa padà wá jábọ̀ fún mi iṣẹ́ tó wà lọ́wọ́ mi. Tẹ bá gbọ́ pé ta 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 ta, iṣẹ́ tó lágbára ni iṣẹ́ tẹ̀ ń wò yìí o. Ṣé gbogbo àwọn ọjà cream mi kì í ṣe kọ̀wọ́ ọjà kó ra cream? No, they are special special ones, because mo mọ ibi tí mo kó wọn bọ̀ and I know what our mummies and daddies need here. So confirm one làwọn cream tẹ̀ ń wò lọ́wọ́ mi. If you know you want your skin kó glow láàrin a week, come to Lady K African Store. If you cannot come to my store, call me on my WhatsApp number. I will send it to your location.
Tó bá jẹ́ dark spot lẹ́ní lójú, àbẹ́ ní dark knuckle, àbẹ́ ní àwọn face burn, ẹ contact mi. Cream tẹ́ máa lò wà ajẹ́bídán tó confam, tó jẹ́ pé gbà tẹ́ bá lò nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí mi. Ó dẹ̀ ṣú ọ̀dákúdákú pàdúrà lẹ́ẹ̀fi ránṣẹ́. Tó mo ṣe wáyé, orí mi ò gbèpè, èpè ò dá ilé jẹ́ kí ẹ̀wá wọ̀n mí lépè. Ẹ nígbà bá fúnyàn lépè, owó tí yóò fi èpè gbà, ṣó máa lè ná, ṣó máa fara ré ná? Èmi náà fẹ́ fàlàáfíà jẹ́ ṣe ọwọ́ mi. Mi lè máa ṣe wàhálà kí má ní Sunday, kí má ní Monday, gbogbo ọjọ́ ọjọ́ ọṣẹ́, kí má tún wá fìgbádùn náwó. Ẹlẹ́dàá ò ní ṣe tèmi bẹ́ẹ̀. Ẹ ìfàyọ̀ náwó ni mọ̀nàkàì. So ìtẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ẹ jẹ́ kí wá fèsì iṣẹ́ mi kó lè fast. Ẹ̀yin tẹ́ bá need body cream fáwọn ọmọ yín, jẹ́ káwọn yìí náà kúrò. Gbogbo nígbà yìí àtòkè yẹn, gbogbo ẹ mo fẹ́ lò. Máa lọ tàwọn ilé ìtúbọ̀ mi títí tí máa fi lówó tí máa fi ṣe àwọn shelf tí mo fẹ́ ṣe. Mo fẹ́ ṣe àwọn shelf tí máa fi to ọjà dáadáa. Owó ṣì ń ṣòjòrò. Ẹ wá rajà o, ẹ̀yin mọ́mì mi. Ojú òní tì wá o. Nígbà tílẹ̀ bá mọ́, tá a bá gbọ́ ibi tí ọ̀wù ohun tó ṣẹlẹ̀ yìí tó dé dúró, ń wá update yín. Ṣe ti gbọ́? Ojú òní tì wá, àní báráyé fọwọ́ tì. Eléyìí sin half cast lélẹ̀, fast action whitening body oil, àwọn oil tó mú yes lélẹ̀. Ẹ èyí tẹ́ bá ti fẹ́ pé Lady K, mo wà ń bí. Boko Haram ò ní kó wá, àní gbókèrè ìbànújẹ́. Ẹ̀yin tẹ́ bá nídìí gbogbo níṣe, gbogbo níṣe ti wà ní Canada, gbogbo níṣe ti wà ní Canada. Àwọn tó mọ̀ mọ̀ pé yes, ó yàtọ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ gbá mi láago. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi pé ètò Boko Haram ò ní kó èmi àti yín lọ o. Ogun ò ní jà wá o. Àní rí jì ìjà ayé Nàìjíríà o. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má gbàgbé láti wá ra manpower o. Kẹ pa kurumọ kẹdó dáadáa. Ó dàbọ̀.